Àkórí ẹ̀kọ́ Bíbélì wa ní òwúrọ̀ yìí, òun náà ni gbígbé ayé àgbélébùú. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Matthew 10:38. Matthew orí 10 ẹsẹ̀ 38. Matthew 10:38. Ó ní ẹni tí kò bá sì gbé àgbélébùú rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn kò yẹ ní tèmi. Ẹni tí kò bá sì gbé àgbélébùú rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn kò yẹ ní tèmi. Tí a bá wo nígbà tí a bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà tán, kò tán síbẹ̀, nítorí jíjẹ́wọ́ Jésù nìkan kò tó láti jẹ́ onígbàgbọ́. Tí Jésù Kristi bá jẹ́ Olúwa wa, tí ó jẹ́ olùṣọ́ àgùntàn rere, tí àwa sì jẹ́ àgùntàn lábẹ́ rẹ̀, ó yẹ ká tẹ̀lé ni kí ó máa darí wa ní gbogbo ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé. Ṣùgbọ́n Matthew 10:38 tí a kà yìí, ó sọ nǹkan méjì. Ó fi yé wa wípé a kò lè ṣánpá tẹ̀lé Jésù. À ń sọ̀rọ̀ nípa gbígbé ayé àgbélébùú. Nígbà tí a bá ti fàyè wa fún Jésù tán, Jésù ní kí a gbé àgbélébùú wa kí a sì tẹ̀lé òun. A lè ṣánpá tẹ̀lé Jésù. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣánpá tẹ̀lé Jésù ní ayé tá a wà yìí. Ṣùgbọ́n Jésù sọ kinní kan, ó ní ẹnikẹ́ni tí ò bá ti gbé àgbélébùú tirẹ̀, ó ní kò lè jẹ́ ti tòun. Èròǹgbà ẹ̀kọ́ tòní, èròǹgbà ẹ̀kọ́ méjì la ní fún ẹ̀kọ́ tòní. Èròǹgbà kínní, kí ni ìtumọ̀ àgbélébùú tí Jésù ń sọ níbí yìí? Èròǹgbà kejì ni a fẹ́ kó yé wa pé àgbélébùú ò kì í ṣe sábàbí. Àgbélébùú jẹ́ ohun tá a mọ̀ọ́mọ̀ gbé. Àgbélébùú ò ṣe sábàbí. Àgbélébùú jẹ́ ohun tá a rí nílẹ̀ tá a fúnra ra wa gbé. Náà ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Ìbéèrè kínní, kí ni ìtumọ̀ àgbélébùú? Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní òun ni gbígbé ayé àgbélébùú fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Melody 107.7 FM. Ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé la wà lórí ẹ̀. Kí ni ìtumọ̀ àgbélébùú? Ẹ jẹ́ ká lọ sí Matthew 27:22 sí 26. Matthew 27:22 sí 26. Pílátù sì bi wọ́n pé, kí ni èmi ó wá ṣe sí Jésù ẹni tí à ń pè ní Kristi? Gbogbo wọn wí pé kí a kàn án mọ́ àgbélébùú. Baálẹ̀ sì wí pé, ẹ̀ṣẹ̀ búburú kí ni ó ṣe? Ṣùgbọ́n wọ́n kígbe sókè sí i pé kí a kàn án mọ́ àgbélébùú. Nígbà tí Pílátù rí i pé òun kò lè borí wọn ní ohunkóhun, ṣùgbọ́n pé ká kúkú sọ gbogbo rẹ̀ di ariwo, ó bu omi, ó sì wẹ ọwọ́ rẹ̀ ní ojú ìjọ, ó wí pé, ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí, ẹ máa bójútó. Nígbà náà ni gbogbo ènìyàn dáhùn, wọ́n sì wí pé kí ẹ̀jẹ̀ rẹ̀ kí ó wà ní orí wa àti ní orí àwọn ọmọ wa. Nígbà náà ni ó dá Bárábà sílẹ̀ fún wọn, ṣùgbọ́n ó na Jésù, ó sì fi lé wọn lọ́wọ́ láti kàn án mọ́ àgbélébùú. Tí a bá wo ibi tí a kà yẹn, a rí i pé àgbélébùú jẹ́ àmì ikú. Nítorí pé bí Jésù bí ó ṣe gbé igi àgbélébùú ní ọjọ́ náà, ní ọjọ́ yẹn, a rí i pé gbogbo àwọn obìnrin tí wọ́n wà níbẹ̀ ṣe náà bú sẹ́kún, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké torí pé wọ́n ti mọ̀ pé ikú ló máa já sí. Àgbélébùú, kí ni à ń wo ìtumọ̀ àgbélébùú? Àti pé àkórí wa tó sọ pé gbígbé ayé àgbélébùú, nígbà tí a bá ti fi ayé wa fún Jésù tán, tí a sì di ọmọ ẹ̀yìn, kí wá ni à ń sọ? Ṣé Jésù fẹ́ ká kú ni? A máa wò pé nígbà tí àgbélébùú jẹ́ àmì ikú, ṣé Jésù ṣé ó fẹ́ kí a kú ni? Ṣé ẹni tó bá kú ṣé ó lè sin Ọlọ́run ni? Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Kí a tó lè Tẹ̀lé Jésù gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹran ara wa yìí ó gbọ́dọ̀ kú. Ṣé mọ̀ pé ẹni tó bá ti kú, tán bá bu, kò lẹ́nu láti dáhùn mọ́. Bí wọ́n yìn ín, orí ẹ̀ ò lè wú, ó ti kú. Àti pé Bíbélì gan ó ń sọ nǹkan kan fún wa ní Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 29. Ó ní ẹran ara kò lè dúró níwájú Ọlọ́run. Ẹran ara kò lè sin Jésù. Ẹran ara kò lè tẹ̀lé. Nítorí wípé tí Jésù tí ó bá bẹ̀rẹ̀ sí ní bá irú ẹni tó fẹ́ fi ẹran ara tẹ̀lé, á máa wò pé ọ̀rọ̀ aṣiwèrè ni òun ń gbọ́ yìí. Nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣe báyìí, ṣe báyìí, á máa wò pé kò wà logical. Tí a bá wo Gàlátíà orí 2 ẹsẹ̀ 20, ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀. Kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun tìkára rẹ̀ fún mi. A rí i pé kì í ṣe pé a máa kú fínfín pé a ti kú ní ti ara àti ní ti ẹ̀mí, ṣùgbọ́n ara wa yìí gbọ́dọ̀ kú. Ẹ mọ̀ pé tó ó ní a kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, Paul ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá wòra wa, ṣé ẹ̀rí tiwa náà nìyẹn? Paul ní a ti kàn án mọ́ igi àgbélébùú pẹ̀lú Kristi. Ó túmọ̀ sí pé ẹran ara òun yìí, òun ti fi sábẹ́. Tá bá tún wo Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 27, 1 Corinthians 9:27, kí ló sọ? Ó ní òun fi ẹran ara yìí, òun mú wá sí abẹ́ ìtẹríba. Ó ní òun mọ bí òun ṣe ń pọ́n ara òun lójú, nítorí pé kí òun má bàa di ẹni ìtanù ní ọjọ́ ìkẹyìn. Ẹran ara yìí, tá bá wò ó, ẹnikẹ́ni tó bá ti kú, tí dókítà bá ní àyè ní ti kú o, ṣé mọ̀ wípé a sì máa wo ẹran ara nílẹ̀, ṣùgbọ́n ẹ̀mí ti lọ. Ẹran ara yìí, òun ló máa ń múni dẹ́ṣẹ̀. Nítorí ẹ̀ ni àwọn èèyàn á ní ẹlẹ́ran ara ni wá. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀ṣẹ̀. Ẹran ara yìí ló máa tì wá pé ká ṣẹ̀, ká yíwèé, ká jalè, ká ṣe panṣágà, ká ṣe oríṣi, ká purọ́. Ṣùgbọ́n ẹran ara yìí ò ní tẹ̀lé wa dé iwájú ìtẹ́ Ọlọ́run, nítorí pé kò lè dúró níwájú Ọlọ́run. Ẹ̀mí wa ló máa lọ jíyìn gbogbo iṣẹ́ tí a ṣe láyé fún Ọlọ́run. Nítorí ẹ̀ ní Paul, tá bá wo nǹkan tó ń sọ ní Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 27 yẹn, ó ń sọ wípé mi ò ní jẹ́ kí ìwọ ẹran ara yìí kó o kó bá mi, màá fi ẹ́ sábẹ́ níbi tó yẹ kó o wà. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kí gbogbo àwọn onígbàgbọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ tẹ̀lé Jésù, ó gbọ́dọ̀ gbé ìgbé ayé àgbélébùú, ìgbé ayé wípé ká fi ẹran ara síbi tí ó yẹ kí ara gbé. Níbo ló yẹ kó gbé? Ó yẹ kó kú. Nígbà tó bá ti kú tán ni a ní lè dẹ́ṣẹ̀. Tá bá wo Kólósè orí 3 ẹsẹ̀ 3, Colossians 3:3, ó ní nítorí ẹ̀yin ti kú, a sì ti fi ìyè yín pamọ́ pẹ̀lú Kristi nínú Ọlọ́run. Ẹsẹ̀ 4, nígbà tí Kristi ẹni tí ń ṣe ìyè wa yóò farahàn, nígbà náà ni ẹ̀yin pẹ̀lú ó farahàn pẹ̀lú rẹ̀ nínú ògo. Nítorí náà, ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ nínú ayé run: àgbèrè, ìwà èérí, ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́ búburú àti ojúkòkòrò tí ń ṣe ìbọ̀rìṣà. Nítorí ohun tí ìbínú Ọlọ́run fi ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. A sì rí i pé ẹnikẹ́ni tí ẹran ara ẹ̀ ò bá tí kú, á gba gbogbo àwọn ìwà tí a kọ yìí, àgbèrè, ìwà èérí, á gba ìfẹ́kúfẹ̀ẹ́, á gbà ní ààyè. Tí a bá ń sọ nípa pé ẹran ara gbọ́dọ̀ kú, tí ẹran ara wa ò bá ti kú, a ní lè tẹ̀lé Jésù Kristi. Tí a bá ń sọ nípa ayé àgbélébùú, à ń sọ nípa Ayé tó yẹ pé ó ti gba Jésù, kò kàn gba Jésù ní Olúwa àti Olùgbàlà pẹ̀lú ẹnu. Ayé tí ó ti jẹ́ kí Jésù kí ó darí òun nínú ohun gbogbo. Tí a bá wo ní gbogbo ìgbà lójoojúmọ́ ní oríṣiríṣi ìdánwò àti oríṣiríṣi nǹkan ni à ń là kọjá. Ṣùgbọ́n ẹni tí ó bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà nítòótọ́, tó ti gbé àgbélébù, a rí i pé Jésù ló máa máa ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Irú ẹni bẹ́ẹ̀ á lè tẹ̀lé Jésù. Ṣùgbọ́n ẹni tí ò bá gba ayé àgbélébù ní àyè kò lè tẹ̀lé Jésù o. Tó bá fi ẹran ara tẹ̀lé Jésù, nítorí pé Bíbélì sọ pé ẹran ara kò lè ṣe ohunkóhun. Gbogbo ohunkóhun tí a bá fi ẹran ara ṣe, òdo la gbà o. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Tí a bá ń sọ̀rọ̀ nípa ayé àgbélébù, ẹni tí kò kí ń ṣe àṣehàn. Bá wo Jésù ní Lúùkù orí 4 ẹsẹ̀ 3, nígbà tí Èṣù tó wá dán wò lẹ́yìn ìgbà tí Jésù ti gbàwẹ̀ fún 40 ọjọ́ àti 40 òru. Tó bá wo nǹkan tí Èṣù sọ níbẹ̀ yẹn, ó ní bí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ fún àwọn òkúta yìí kí wọ́n di àkàrà. Ṣé mọ̀ wípé ó fẹ́ kí Jésù kó ṣe kí ni? Kó farahàn, kó prove ara ẹ̀. Bá ṣe máa ń táwọn èèyàn tó máa fẹ́ kínú bíyàn, wọ́n ní if na your baba born you. Ó yá. Ṣé mọ̀ pé ẹni tó bá gbọ́ pé ah, mi ò ṣọmọ àlè, á fẹ́ ṣe kí ni? Òun náà fẹ́ jẹ́wọ́ bó ṣe jẹ́. Kí ni Jésù sọ fún Èṣù? Kò jẹ́wọ́ bó ṣe jẹ́, kò tiẹ̀, ó sọ fún pé èèyàn ò gbọ́dọ̀ wà nípa, ọmọ èèyàn ò gbọ́dọ̀ wà nípa àkàrà nìkan. Nǹkan tí Ẹ̀mí Mímọ́ tó sọ fún òun ló fi dá Èṣù lóhùn. Kò ní láti prove pé ọmọ Ọlọ́run lòun. Ó mọ́rẹ́, ó mọ̀ pé ọmọ Ọlọ́run ni ẹ́. Bó ṣe yẹ kí a máa gbé ìgbé ayé wa nì. Nítorí pé ẹni tó bá ti gbé Jésù, tó ti gbé àgbélébùú ẹ̀, tí Jésù ń gbé inú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó máa ní kó wá prove, wàá kàn ra rẹ́rìn ni wàá fi bẹ̀ lẹ̀. Lójoojúmọ́ ni ìdánwò àti oríṣiríṣi nǹkan ló fi ń yẹ̀ wá wò bóyá à ń gbé ìgbé ayé àgbélébùú tàbí à ń gbé ìgbé ayé ẹran ara. Tó bá wo èròǹgbà kejì, a ní a fẹ́ sọ wípé àgbélébùú ò kàn ṣe sábàbí. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń gbọ́ pé àgbélébùú ti ẹ̀ nìyẹn, bóyá ẹni yẹn, bóyá ó lọ́kọ, bóyá ó ṣọkọ fẹ́, tàbí ohun búburú kan ṣẹlẹ̀. Wọ́n ní àgbélébùú ti ẹ̀ nìyẹn. A fẹ́ jẹ́ kó yé wa wípé ìgbé ayé àgbélébùú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, ó wà fún onígbàgbọ́, ẹni tó ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Àwọn ló lè gbé ìgbé ayé àgbélébùú. Nítorí pé Jésù ní ẹnikẹ́ni tí ò bá ti lè gbé àgbélébùú rẹ̀ kí ó tẹ̀lé òun, kò ń ṣe ti tòun. Ó túmọ̀ sí wípé a lè sọ pé a gbé. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ayé wọn fún Jésù, ṣùgbọ́n tí wọn ò gbé àgbélébùú. Lóòótọ́, ní tá bá gbé àgbélébùú, a máa ṣílẹ̀kùn fún àwọn oríṣiríṣi ìdojúkọ. Oríṣiríṣi ìdojúkọ la máa rí gẹ́gẹ́ bí Krìstẹ́nì. Nítorí ẹ̀ ní Jésù ṣe sọ ní John 16:33 wípé nínú ayé yìí o, ó ní a máa rí ìpọ́njú, ṣùgbọ́n kí a tújú ká, òun ti ṣẹ́gun ayé. Àgbélébùú kò ń ṣe sábàbí wípé àgbélébùú tiẹ̀ nìyẹn. Rárá, ṣé nítorí pé ó tẹ̀lé Jésù ló ṣe rí ìdojúkọ yẹn? Tó bá jẹ́ bẹ́ẹ̀, lóòótọ́ àgbélébùú tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n pé nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀, kì í ṣe pé ẹni yẹn ó jẹ̀yà nítorí Jésù, ìyẹn ò ṣe àgbélébùú. Àgbélébùú tí Jésù ń sọ̀rọ̀ nípa ẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n gbé àgbélébùú. A crucified life is a choice.
Can decide not to live a crucified life. You can decide to be a Christian by mouth. Ẹ rí ẹlòmíì, á ní Christian lòun, ẹ wò ó pé ṣé ṣó jọ Jésù nínú ìwà àti nínú ìṣe? Ẹ rí i pé ní ọjọ́ yẹn, nígbà tí wọ́n ń bú Jésù, tí wọ́n ń wẹnu sí lára, tí wọ́n ń tutọ́ sí lára, Jésù ò dáhùn. Lóòótọ́, tá bá rí ẹlòmíì tó bá ní Christian lòun, tó bá hùwà ṣe má ṣe, kí ló máa sọ? Wá ló dẹ̀ pé rẹ̀ lónígbàgbọ́. Nítorí tó yẹ pé rẹ̀ lónígbàgbọ́ ni pé, nítorí tó ṣe sọ pé ṣé onígbàgbọ́ ni, ṣé léyìí onígbàgbọ́ ni ṣá, ni pé wọ́n ti wo Jésù, wọ́n rí i pé onírẹ̀lẹ̀ ni Jésù. Jésù ò hùwà bí ẹni yẹn ṣe hùwà. Nítorí ẹ̀ la ṣe fún Jésù ní orúkọ tó ju orúkọ lọ, nítorí pé ó rẹ ara ẹ̀ sílẹ̀ títí dé ojú ikú. Ọlọ́run náà wá wò ó fún ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, pé tí a bá dárúkọ Jésù, gbogbo ekún á máa wólẹ̀, àti lókè àti nílẹ̀ àti lókè èpè. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà ní orúkọ Jésù. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa gbígbé ayé àgbélébùú. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ àwọn tí wọ́n gbé ìgbé ayé àgbélébùú nínú Bíbélì. Kí a wá gbé ayé tiwa náà ká wò ó pé ṣé ǹjẹ́ mò ń gbé ìgbé ayé àgbélébùú? Tá bá wo gbogbo àwọn ọmọ èèyàn pátápátá, wọ́n gbé ìgbé ayé àgbélébùú. Tá bá wo Ábúráhámù, bàbá ìgbàgbọ́, ó gbé ìgbé ayé àgbélébùú nítorí pé nígbà tí Ọlọ́run ní kó jáde kúrò ní ilẹ̀ tó ti mọ̀, ilẹ̀ tó jẹ́ pé ibi táwọn mọ̀lẹ́bí àti ará wà, pé kó jáde pé òun fẹ́ lọ fi ilẹ̀ kan hàn án. Ábúráhámù ó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, kò já Ọlọ́run, kò já níyàn, ó jáde àti òun àti ìyàwó àti ẹrú àti ẹrù. Ábúráhámù gbé ìgbé ayé àgbélébùú. Tá bá a fẹ́ wo Paul gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Nígbà tí Paul tó wà lọ́nà Damascus, tí ó ní ìbápàdé, ṣe mọ̀ wípé ó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, ó fi ìjọ Ọlọ́run ṣòfò. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè, ta ló fẹ́ lọ wàásù fún, kò sẹ́ni tó lè wàásù fún. Ṣùgbọ́n fúnrara Jésù Kristi ó bá pàdé níbi tí ó ti ń lọ sí Damascus, tó fẹ́ lọ mú gbogbo àwọn tí ó bá ń pe orúkọ Jésù, tó fẹ́ lọ mú wọn pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wá sí Jerusalem. Nígbà tí Jésù bá pàdé, tí iná tàn, tí Jésù sọ fún pé kí ló dé tó ń tàpá sí ẹ̀gún. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, kí ni Paul, kí ló fi dá Jésù lóhùn? Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 9 ẹsẹ̀ 6, ó ní ó sì wárìrì, ẹnu sì yà á, ó ní, Olúwa, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé, dìde kí o sì lọ sí ìlú náà, a ó sì sọ fún ọ ní ohun tí ìwọ ó ṣe. Lẹ́yìn ìgbà tí ó ti mọ̀ gẹ́gẹ́ bí Olúwa, torí pé ó pe Jésù ní Olúwa, ó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa. Kò wá tán síbẹ̀, kò kàn sọ pé, à, mo ti gbà ẹ́ lólúwa. Ó ní, kí ni o fẹ́ kí èmi kí ó ṣe? Ǹjẹ́ àwa náà lónìí, kí a tó máa gbé àwọn ìgbésẹ̀ oríṣiríṣi tá a máa ń gbé, ǹjẹ́ a máa ń bèrè lọ́wọ́ Jésù wípé, Olúwa, kí lo fẹ́ kí èmi kí ó ṣe? What is your will for me? Kí lo fẹ́ kí n ṣe? Kí lo fẹ́ kí n ṣe? Báwo ni ká ṣe rìn? Ọ̀pọ̀lọpọ̀ wa, ṣé tí a bá gba owó wa, ṣá lè sọ pé, Olúwa, kí lo fẹ́ kí n ṣe? A tẹ̀ sí ní long list. Ọlọ́run gan bá fẹ́ sọ pé ẹ lówó yìí fún iṣẹ́ Ọlọ́run yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la máa sọ pé, Satan, get behind me. Èṣù, padà lẹ́yìn mi. Ǹjẹ́ à ń gbé ìgbé ayé àgbélébùú? Ẹ rí Paul níbẹ̀ yẹn. Wá tún wo Paul ní Iṣẹ́ àwọn Apọ́sítélì orí 21, bá kà á láti ẹsẹ̀ 10. Á rí i pé Paul, nígbà tí ó ti bẹ̀rẹ̀ sí ní wàásù káàkiri, ó lọ kí àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ibì kan. Ó lọ sílé Fílípì. Àwọn ọmọ ẹ̀yìn tó kù náà lára wọn, wọ́n wá kí wọn níbẹ̀. Wọ́n ní wòlíì Ágábù ó wọ ilé wá, ó ṣe wọ ibi tó wà wá. Ẹ mọ̀ pé àwọn wòlíì nígbà míì tí wọ́n bá fẹ́ jíṣẹ́ tí Ọlọ́run rán wọn, wọ́n máa ń wà dramatic. Níṣe ni Ágábù ó gba àmùrè tó jẹ́ belt ti Paul, ó gbà á lọ́wọ́ ẹ̀.
Ágábù ó so ọwọ́ ara rẹ̀, ó so ẹsẹ̀ ara rẹ̀. Ó wá ń sọ wípé ẹni tó ní àmùrè yìí o, tó bá lọ sí Jerúsálẹ́mù, bí wọ́n ṣe máa só leléyìí, tí wọ́n á dé lọ́wọ́ dé lẹ́sẹ̀, túmọ̀ sí wípé ẹni máa wà nínú ìrora, máa wà nínú dídè. Wọ́n wá fi lé àwọn kèfèrí lọ́wọ́. Ní àwọn brethren, gbogbo àwọn onígbàgbọ́ àtàwọn ọmọ ẹ̀yìn tó wà níbẹ̀ ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ fún Paul pé, "Ah, Paul, má lọ Jerusalem, wọ́n ní nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ní Jerusalem." Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ẹ́ pé kó má lọ. Lára wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké. Nígbà tí Paul tí ó máa dá wọn lóhùn, ó ní kí ló dé tó fi ń mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn òun? Ó ní kí ló dé tó fi ń ké? Pé òun ò kàn ṣetán pé kán de òun. Ó ní òun ṣetán láti kú nítorí ìgbàgbọ́ tí òun gbà yìí. Ayé ẹni tó gbé ìgbé ayé àgbélébùú nìyẹn. Wípé nígbà tó rọrùn àti ìgbà tí ò rọrùn, òun á wàásù Jésù Kristi. Àti ìgbà tó rọrùn àti ìgbà tí ò rọrùn, òun á sin Jésù. Ìgbà míì òjò lásán ló máa rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa à ní lọ sílé ìjọsìn. Wọ́n ní ṣàdúrà ń ṣàmì ni pé kò le tó yẹn. Wọ́n ní à, ó ti wà fanatical jù. Jésù kò le, ṣé ìwọ ni ìyá Jésù ni? Ọ̀pọ̀lọpọ̀ ayé àìbìkítà. Tá bá ti rí bẹ́ẹ̀ yẹn, a ti rí pé ẹni yìí ò tí ì gbé àgbélébùú. Ẹ jẹ́ ká wo ara wa. Ǹjẹ́ a ti gbé àgbélébùú tí Jésù tó sọ pé ká gbé? Nítorí pé tí a bá gbé àgbélébùú, Jésù sọ wípé à ń ṣe ti òun. Mo gbàgbọ́, mo gbàdúrà wípé ohun mi ò mọ̀ ọ́ rí kò ní fọ̀ sí wa ní ìkẹyìn ní orúkọ Jésù. Tẹ́ bá wo èrè tó wà lórí kí á gbé àgbélébùú, ibẹ̀ ni agbára wà. Ọmọ Ọlọ́run tó bá ti ya ara ẹ̀ sọ́tọ̀, tó bá gbé àgbélébùú tí Jésù ní kí a gbé, ọ̀pọ̀lọpọ̀ ìpọ́njú ló lè wà o. A rí pé Paul, gbogbo àwọn ìwé tá ń kà yìí, epistles àwọn ará Kọ́ríńtì, àwọn ará Fílípì, àwọn ará Éfésù, ó kọ nínú ìrora ni. Torí pé nǹkan tí wòlíì Ágábù tó sọ ní ọjọ́ yẹn, Paul pàpà lọ sí Jerusalem, ó dẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n mú un, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. Ó lóun máa lọ, òun gbọ́dọ̀ dúró níwájú ọba kan ní Róòmù. Ó rìn káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé láti ọwọ́ dọ́wọ́. Wọn ò fẹ́ fi sílẹ̀ nítorí pé ó sọ̀rọ̀ nípa Jésù Kristi. Ó wà ní house arrest. Ibẹ̀ ló ti ń kọ gbogbo àwọn epistle yìí tó rán Tímótì káàkiri. Òun àti Bánábà àti gbogbo àwọn ọmọ ẹ̀yìn púpọ̀ ni wọ́n ràn lọ́wọ́. A rí i pé a máa sọ nígbà míì tó bá ń kọ lẹ́tà wípé tí Ọlọ́run bá fẹ́ kí òun rí àwọn èèyàn yẹn o, òun sì máa rí wọn. Ṣùgbọ́n inú ìrora náà ló ti wàásù Jésù Kristi. Tí ó bá lè ṣẹlẹ̀ sí Paul, a ní excuse kankan pé nǹkan báyìí ló ṣe mí tí mi ṣe lè gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi. Ní tí ó jẹ́ pé mi ò fi lè gbé àgbélébùú nítorí pé kò rọrùn ni. Kò lè rọrùn. Jésù gan kò rọrùn láti kú ní orí igi àgbélébùú. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá gba ayé àgbélébùú láàyè, Bíbélì sọ wípé agbára Ọlọ́run ni. Ó ní nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tí ó ń ṣègbé. Ṣùgbọ́n sí àwa tí a ti gbàlà, agbára Ọlọ́run ni. Ọmọ Ọlọ́run tó bá fẹ́ agbára, tó bá fẹ́ pàṣẹ, a máa ń sọ wípé ọmọ aláṣẹ ni wá. Lóòótọ́ tá a bá fẹ́ jẹ́ ọmọ aláṣẹ, a fẹ́ kí àdúrà wa kí ó gbà. A fẹ́ kí Jésù, kí ẹni tí Jésù bá ti ń gbénú ẹ̀, ṣe mọ̀ wípé àìsàn ọjọ́ pípẹ́ kò lè ráyè nínú ayé ẹni bẹ́ẹ̀. Lóòótọ́ ó lè rẹ̀ wá o. Ẹ mọ̀ pé ara yìí ó máa ń rẹ̀ nígbà míì lóòótọ́, ṣùgbọ́n pé àwọn àìsàn tó jẹ́ wípé àìsàn tó lè, Jésù ò ní lè gbé níbi tí àìsàn wà. Ẹni tí Jésù bá ń gbé inú ẹ̀, á máa ní ìdáhùn sí àdúrà. Ọlọ́run á máa tọ́ ìṣiṣẹ́ rẹ̀. Lóòótọ́ a gbọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ wọn ló kọ́lé o. Ó lè má kọ́lé, ṣùgbọ́n ilé tọ̀run ńkọ́, ó ń dúró de irú ẹni bẹ́ẹ̀. Mo gbàdúrà wípé a gba ayé àgbélébùú Láyè, bó tilẹ̀ jẹ́ wípé kò ṣe ayé tí ó rọrùn. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ kí a parí ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀. A sọ̀rọ̀ nípa gbígbé ayé àgbélébùú. Tí a bá wá sọ wípé mi ò tí ì ready, kò tí ì yá, mo kàn fẹ́ gba Jésù, báyìí ni, màá gbé ìgbé ayé àgbélébùú later. Kí ni Jésù máa ṣe? Tó bá wo Ìfihàn orí 3 ẹsẹ̀ 16, Revelation 3:16, ó ní, ǹjẹ́ nítorí tí ìwọ ṣe ìlọ́wọ́wọ́, tí o kò sì gbóná, bẹ́ẹ̀ ni o kò tutù, èmi ó pọ̀ jáde kúrò ní ẹnu mi. Àwọn look alike là ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Ní Tímótì kejì, orí 3 ẹsẹ̀ 5, àwọn tí wọ́n fi àfarawé, tí wọ́n jẹ́ àfarawé Ọlọ́run, ìwà bí Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n ń sẹ́ agbára rẹ̀, tó yẹ pé wọ́n mọ nǹkan tí wọ́n yẹ kán ṣe, tí ẹ̀mí mímọ́ bá ní rìn báyìí, wọ́n á pé èmi ò lè ṣe o, ó le jù o. Tí Ọlọ́run bá ní gbé ìgbésẹ̀ yìí, má sọ̀rọ̀ níbẹ̀ yẹn, má parọ́, má jalè, ọmọ Ọlọ́run ni ọ́. Bùkátà pọ̀ o, a nílò kìíní yìí nílé o. Tó jẹ́ wípé tàbí ẹni tó wà lágbede méjì, kò gbóná, kò tutù, Jésù sọ pé òun ó pọ̀ jáde, òun á pọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ jáde. Ó túmọ̀ sí wípé ẹni yẹn kò sí ní ẹnu òun mọ́, òun àti ẹ̀ àwọn yapa. Kí ló máa ṣẹlẹ̀? Èṣù á fi ìyà, á fi jẹ irú ẹni bẹ́ẹ̀. Mo gbàdúrà wípé tí wọn ò ní rí bẹ́ẹ̀. Tá bá kọ̀, tá bá sọ pé a ní gbé ìgbé ayé àgbélébùú lẹ́yìn ìgbà tí a bá ti fi ayé wa fún Jésù, tá kàn ń fẹnu jẹ́ Kìrìsìtẹ́nì tí a fi ìwà jọ Ọlọ́run, kí ló máa ṣẹlẹ̀? Tá à ń tẹ̀lé Jésù, tá à ń ṣánpá, tí a gbé àgbélébùú wa, níkẹyìn ẹni bẹ́ẹ̀ á pàdánù ìjọba Ọlọ́run. Á pàdánù láyé yìí, á tún pàdánù níjọba Ọlọ́run. Torí pé Jésù sọ pé ó lóun mọ àwọn tòun, àwọn tòun ó sì mọ̀ òun. Jésù bá ti mọ̀ wípé ẹni yìí ò ṣe ti Jésù, kí ló máa ṣe? Á halẹ̀ mọ́, á fìyà jẹ. Mo gbàdúrà wípé tí ò ní rí bẹ́ẹ̀, pé lẹ́yìn ìgbà tá a bá ti gbé ìgbé, tá a bá ti fi ayé wa fún Jésù, kò tán síbẹ̀. A nílò láti gbé àgbélébùú wa kí á tẹ̀lé Jésù. A lè rìn nípa ti ayé mọ́. Tá a bá ti wo ìrìbọmi tí a máa ń ṣe gan, a rí i pé tó máa ń ṣe ìrìbọmi fún wa, wọ́n á kọ́kọ́ kí orí wa bọnú omi yẹn. Ó túmọ̀ wípé a kú pẹ̀lú Jésù, a gbé wa jáde, a ti jíǹde pẹ̀lú rẹ̀, à ń retí ìpadàbọ̀ rẹ̀. A lè gbé ayé wa gẹ́gẹ́ bí ẹni tí ò ní Jésù, gẹ́gẹ́ bí ẹni tí ò nírètí. Ẹnikẹ́ni tó bá nírètí wípé ilé tó ti lọ pèsè fún wa yẹn, pé òun náà fẹ́ débẹ̀, á rí i pé gbogbo ohun tó bá ń ṣe, á máa ní i lọ́kàn wípé ṣé nǹkan tí mò ń ṣe yìí, tí Jésù tó bá dé, ṣé màá lè bá jọba? Tàbí tí ikú tó bá ká kínní yìí mọ́ mi lọ́wọ́, níbo ni màá lajú sí? Ṣé inú iná ni tàbí ibi ìsinmi ní ọkàn àyà Jésù? Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, pé ká gbé ìgbé ayé àgbélébùú, ká má kàn fi ẹnu jẹ́ Kìrìsìtẹ́nì lásán. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín.